Ìwé àti ṣàkì ìròyìn lórí ìkànnì ọmọlúàbí Splash 106.7 FM.
Lóní pápápá kákan ló agbami ìròyìn ti fún tẹ̀dọ̀ lówùrọ̀ ni o. Àkọlé ìròyìn kan tó wà ní ìta gbangba ìwé ìròyìn Vanguard ni wọ́n fi ṣíde ìròyìn tọ̀dọ̀ tèmi. Léyìí tó kà wípé àjọ tó ń ṣe kò kárí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, lẹ́ẹ̀kan sí ó ní wọ́n ti ṣe àfihàn ìpòrú ọkàn wọn lórí bí àwọn jàǹdùkú ṣe tẹ̀ sọ́wọ́ wájú láti máa ba ọ́fíìsì àjọ náà jẹ́ láwọn apá ibì kan lórílẹ̀‐èdè Nàìjíríà, lẹ́yìn tó ń dá ìpayà sílẹ̀ tó sì ń yọrí sí rògbòdìyàn lákòókò eléyìí tí àjọ INEC ń gbáradì sílẹ̀ fún ètò ìdìbò àpapọ̀ lẹ́wà tọdún 2023. Àjọ INEC ó ní wọ́n sọ eléyìí di mímọ̀ pẹ̀lú bí àwọn jàǹdùkú torí ń ti àwọn ọmọ ìta kan bí wọ́n ṣe dáná sun ọ́fíìsì àjọ INEC ní ìpínlẹ̀ Ebonyi, eléyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Ezza àti Izzi ní ìpínlẹ̀ náà. Wọ́n ní bí wọ́n ṣe ń dáná sun ọ́fíìsì àjọ INEC, òun ló jẹ́ pé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò tó ṣe gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà, àti àwọn ẹgbẹ́ kan tí kì í ṣe ti ìjọba lápá ọ̀dọ̀ ti ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní ohun tó ń ṣẹlẹ̀ lórí àjọ INEC láwọn apá ibìkan lórílẹ̀‐èdè yìí, àwọn furasí ẹgbẹ́ òṣèlú APC wípé ó ṣeéṣe kí wọ́n lọ́wọ́ nínú rògbòdìyàn ọ̀hún tó ń yọrí sí bí àwọn ọmọ ìṣọ́ta wọ́n ṣe ń dáná sun ọ́fíìsì àjọ INEC láwọn apá ibìkan, pàápàá jùlọ lẹ́kùn gúúsù gúúsù àti ẹkùn gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí àwọn ẹgbẹ́ kan tí kì í ṣe ti ìjọba wọ́n ṣe àfihàn ìbánújẹ́ kan wọn lórí bí wọ́n ṣe ní ìjọba ó ní wọ́n fọwọ́ lẹ́rán tí wọ́n sì ń wo àwọn ọmọ ìta tó ń ti jàǹdùkú pẹ̀lú bí wọ́n ṣe ń ba ọ́fíìsì àjọ INEC dẹ́, léyìí tó ṣe ṣe kó ṣe àkóbá fún ètò ìdìbò àpapọ̀ lọ́wọ́ tọdún 2023, eléyìí tí wọ́n ní bí wọ́n ṣe ń dáná sun ọ́fíìsì àjọ INEC yìí, ó ń jẹ́ kí ètò ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà kó dì mẹ́rì. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀mú ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní, ó wà lójú ewé karùn-ún, gàdàgbà gàdàgbà òun ni wọ́n kọ sí níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ òní, ìjọba àpapọ̀ wọ́n ti fi ọ̀rọ̀ síta o. Wọ́n ní pé ṣe rí àwọn owó kan tó ń ti àwọn ohun ìní tó jẹ́ ti orílẹ̀-èdè wa Nàìjíríà tí àwọn kan jí kó tá a sì gbà padà, àwọn ó ṣe àrídájú ẹ̀ wípé ó ṣàǹfààní fún gbogbo ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe amòfin àgbà tó tún jẹ́ ẹni tí ń ṣe mínísítà fétò ìdájọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, Abubakar Malami, lọ́jọ́rú àná náà ló sọ pé ìjọba àpapọ̀ wọ́n á ṣàrídájú gbogbo nǹkan tí wọ́n ti gbà padà, àwọn owó tùlùtùlù tí àwọn kan tí wọ́n fi ẹ̀yìn pọ̀n lọ sí òkèèrè, èyí tí ìjọba àpapọ̀ tí wọ́n ti láǹfààní àti gbà padà, ọ̀nà ni ìjọba àpapọ̀ wọ́n á ṣàrídájú ẹ̀ wípé ó ṣàǹfààní fún gbogbo ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde èyí tí amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ ròyìn àti ìbáraàlú sọ̀rọ̀ sí ẹni tí ń ṣe mínísítà ọ̀hún, ìyẹn Dókítà Jibril Gwandu, èyí tó fi síta, onígbésẹ̀ rí gbogbo àwọn owó kan tí ń ṣàn lọ àwọn bòmíì tí kì í ṣe ibi tó yẹ kí ó rọ̀gùn sí, òun náà làwọn ó ṣàrídájú wípé àwọn dí àwọn bíi tí wọ́n ń sọ yìí. Malami òun náà ni ó láǹfààní láti wà níbi ìpàdé níbi tí ẹni tí ń ṣàmúgbálẹ́gbẹ̀ẹ́ sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣàmójútó gbogbo àwọn ètò òfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà sí ààrẹ Muhammadu Buhari, yẹn arábìnrin Juliet Ubachukwu, èyí tó ṣojú ẹ̀ níbi ìpàdé ọ̀hún, onígbésẹ̀ rí ìjọba àpapọ̀ ti ń ṣàrídájú ẹ̀ wípé gbogbo owó tí wọ́n bá ti gbà padà lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́ àwọn karambà ní ẹ̀dá tí wọ́n fi ẹ̀yìn pọ́n owó orílẹ̀‐èdè yìí lọ sáwọn òkè òkun, ọ̀nà làwọn ṣàyídájọ́ pé gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n jàǹfààní nínú ẹ̀ nípa àwọn ètò ìdàgbàsókè agbègbè tó ń ti àwọn ẹlẹ́gbẹ̀ẹ́. Gẹ́gẹ́ bí mínísítà ọ̀hún bó ṣe ń sọ̀rọ̀ sí ọwọ́ iwájú, onígbésẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn òun náà ni àwọn owó èyí tí àwọn ti gbà padà, ìjọba àpapọ̀ yóò sì ṣàrídájú ẹ̀ wípé ó ṣàǹfààní fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ ṣẹ́ńjì ẹ̀ nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí o.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní, lójú ewé keje, lórí ìṣòro ètò ààbò tó ń kojú ẹkùn gúúsù ìlànà orílẹ̀-èdè Nàìjíríà, gómìnà ìpínlẹ̀ Ebonyi tó tún jẹ́ alága ìgbìmọ̀ àwọn gómìnà tí wọ́n wá láti ẹkùn gúúsù ìlànà orílẹ̀-èdè Nàìjíríà, Dave Umahi, lánàá òde yìí ń lọ ti fìdí ẹ̀ múlẹ̀ pé ẹkùn gúúsù ìlànà orílẹ̀-èdè Nàìjíríà òun wọ́n fẹ́ kí wọ́n ṣe wọ́n.
Bí àwọn ẹkùn tó kù lórílẹ̀‐èdè yìí, Gómìnà Dave Umahi ńlọsọ eléyìí di mímọ̀ lákò tó gbàlejò ọ̀gá àgbà eléyìí tí ó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ẹkùn ti kẹsàn-án eléyìí tí wọ́n ṣe àbẹ̀wò sí ní ìlú Abakaliki. Níbẹ̀ ló ti ṣe àtúnṣe ìfarajìn rẹ̀ tó ń ti ẹkùn gúúsù ìlà oòrùn lápapọ̀ wípé ẹkùn ọ̀hún àti àwọn gómìnà rẹ̀ fún àwọn ènìyàn kan tí wọ́n ń pèpè fún ìpínyà orílẹ̀-èdè Nàìjíríà àti ìgbòmìnira ilẹ̀ Biafra. Onílọ́pọ̀lọpọ̀ ìgbà, ohun táwọn dúró fún ní ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ò fẹ́ kí àwọn ènìyàn wọ́n máa rí àwọn ènìyàn tí wọ́n wá láti ẹkùn gúúsù ìlà oòrùn gẹ́gẹ́ bí àwọn ènìyàn kan tí wọ́n fẹ́ ìpínyà orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní lọ́pọ̀lọpọ̀ ìgbà òun lòun ti bẹnu àtẹ́lu bí àwọn ènìyàn kan tó ń ti àwọn ikọ̀ alákatakítí wọ́n ṣe ń ṣekú pa àwọn òṣèlétò ààbò àti bí wọ́n ṣe ń jó ọ́fíìsì àjọ INEC, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ebonyi, eléyìí tó ní ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ náà láti ṣekú pa lákòókò tó ń tún tọ̀ ẹ̀ sọ́wọ́ wájú. Ó ní ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Usman Alikali Baba, ń ló ti gbé ìgbésẹ̀.
Rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ wípé ìwé òfin ọdún 1999 orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ibì kan tí ò dùn mọ́ wọn nú, wọn ní pé kí wọ́n wá sílé ìgbìmọ̀ aṣòfin kí wọ́n fi ìwé ọ̀hún kan fi ṣọwọ́ wípé bíi section kìíní kan, section kìíní kan ọ̀nà ni ò dùn mọ́ wọn nínú àbẹ́ ètò òfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tọdún 1999. Wọ́n ní pé lẹ́wọ̀n náà ló sọ léèdì mọ̀ níbi ìjókòó lé lẹ́yìn ìgbà tí ó ti láǹfààní àti ka lẹ́tà kan èyí tí ẹni tí ń ṣe alága ìgbìmọ̀ èyí tó ní í ṣe pẹ̀lú àtúngbéyẹ̀wò ètò òfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Sẹ́nitọ̀ Ovie Omo-Agege, èyí tó fi ṣọwọ́ láti kéde ẹ̀. Wọ́n ní pé sẹ́ẹ̀rì, wọ́n ní pé gbígbọ́ yìí náà ni ó wáyé jákèjádò àwọn ẹkùn mẹ́fà lórílẹ̀‐èdè wa Nàìjíríà pẹ̀lú bí ètò òfin ọdún 1999 bó ṣe láǹfààní àti ṣe àgbékalẹ̀ rẹ̀. Wọ́n ní pé wọ́n tẹ̀sọ́wọ́ wájú. Wọ́n ní pé àwọn láǹfààní láti rí wípé ó fẹ́ jọ bí ẹni wípé àwọn kan ń sọ wípé ètò òfin ọdún 1999 lórílẹ̀‐èdè yìí bí ẹni wípé ó ń rí àwọn jẹ. Orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ lápá gúúsù orílẹ̀-èdè yìí, tó fi jẹ́ pé àwọn ẹgbẹ́ lóríṣiríṣi bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ Ohanaeze Ndigbo, bí àwọn ṣe ń pè pé kí wọ́n ṣe àtúntò, kí wọ́n ṣe gbọ́ wípé tí wọ́n bá ṣe àtúngbéyẹ̀wò àti àtúnṣe ètò òfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ní pé àkọ́kọ́ ohun tí ó ṣe ni wípé yóò láǹfààní láti fààyè gba ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀, ìyẹn state police. Yóò tún láǹfààní láti ṣàyídájú ẹ̀ wípé àtúntò orílẹ̀-èdè wa Nàìjíríà yóò wáyé, bíi wípé wọ́n máa láǹfààní wípé pínpín àwọn ohun àlùmọ́ọ́nì orílẹ̀-èdè yìí, òun náà ni mùtúmùwà yóò láǹfààní láti jẹ mùkúntún ẹ̀. Ẹ fẹ́ gba ṣéǹjì àbí ẹ tọ́ ṣàṣàṣà ń bẹ nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ òní o.
Nínú ìwé ìròyìn The Nation tọ́wọ́ mi bà lójúmọ́ òní, ilé ìgbìmọ̀ asòfin àgbà ilé wa lọ́jọ́rú àná òun ni wọ́n gbé ìgbésẹ̀ o láti tako sísan owó ìtúsílẹ̀ àti gbígba owó lọ́wọ́ àwọn ènìyàn eléyìí tí wọ́n bá jí gbé ní èyí tí wọ́n ní ó jẹ́ eléyìí tí ò tọ́ tó sì ń já ìṣàgbéyẹ̀wò nílẹ̀gbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa lánàá. Onyewuchi ńlọlẹ́wájú àbá náà lẹ́yìn tó ní ìwà agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà òun ló ń fojoojúmọ́ peléke sí tí àwọn ènìyàn tí wọ́n sì ti rí jíjí èèyàn gbé gẹ́gẹ́ bí okòwò kan tó ṣe pàtàkì láti máa fi lu àwọn èèyàn ní jìbìtì tàbí láti máa fi kó ọrọ̀ jọ lọ́nà àìtọ́. Wọ́n ní ẹni yòówù tí wọ́n bá ká mọ́ wípé ó sanwó ìtúsílẹ̀ fún ajínigbé lórí àwọn ènìyàn rẹ̀ tí wọ́n jí gbé, tí àbá ọ̀hún tó bá di òfin tán lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ṣeéṣe kírúfẹ́ níbẹ̀ kí wọ́n rán lọ sí ẹ̀wọ̀n ọdún 15 gbáko, nítorí pé bí wọ́n ṣe ń san owó ìtúsílẹ̀ fún àwọn ajínigbé lórílẹ̀‐èdè Nàìjíríà ńṣe ló túnbọ̀ ń ṣe kóríyá fún àwọn ènìyàn láti máa wá inú ìṣẹ̀lẹ̀ ìjínigbé eléyìí tó sì ń ṣe àkóbá fún ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ mú ìwé ìròyìn The Nation tó jáde lójúmọ́ òní kẹ́kàá sọ́wọ́ wájú.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí, wọ́n ní ẹni tí ń ṣe Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso, tí ń ṣe gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano, tó.
Tó tún jẹ́ ẹgbẹ́ ìyẹn tó jẹ́ adarí ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Kwankwasiyya Political Movement, ọ̀nà ló yẹ pé ẹnu gba àwọn èèyàn látàrí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn alátìlẹyìn yẹn náà ní lọ́jọ́ Ajé nígbà tó ti sọ wípé iṣẹ́ rí wọn ò tí ì fi àmì èrò yan ẹnikẹ́ni láti díje dupò gómìnà bó bá yẹ di ọdún 2023. Olóhùn ò tí ì mú ọmọ oyè kankan, wọn ò tí ì fà á lọ́wọ́ sókè o láti díje dupò lọ́dún 2023 ní ìpínlẹ̀ Kano. Kwankwaso òun náà ló láǹfààní láti fi ọ̀rọ̀ ọ̀hún síta níbi tó ti sọ̀rọ̀. Wọ́n ní pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kan náà làwọn kan tí wọ́n ń gbé pò yẹnu wípé àwọn òròyìn fasta fosto náà làwọn kan ń sọ wípé òun ti mú ọmọ oyè, wípé ẹni báyìí náà ni ó gbapò ní ọdún 2023 gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Kano. Ẹ má ti bọ́ bọ́ bọ̀ mí lọ́wọ́, ohun tí n bá wí mo wí, ohun tí n bá sọ ẹ má sọ pé mo sọ. Onípèsè rí ọ̀pọ̀lọpọ̀ náà làwọn èèyàn kan tó fẹ́ bọ orúkọ òun jẹ́ wípé ṣe rí òun ò tí ì láǹfààní àti kéde wípé ẹni báyìí ni ó díje dupò gómìnà. Ìwé ìròyìn Vanguard èyí tó jáde láàárọ̀ òní o.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune, gbogbo àwọn ìwé ní ọmọlúwàbí.
Yes.
Splash 106 point. Ìrẹ́kẹ́ lọ sójú òpó Facebook yín kẹtẹ Splash FM 1067 tẹ́ ẹ bá ti láì péjì yìí rekete ńlẹ́ máa Fẹ́mi Mákindé tòun ti. Àbọ̀ ó ti ró lóní kàngó títí yóò bá rí bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ alẹ́ kaná kó lè bọ́ sójú ẹ̀ dáadáa. Ìròyìn tẹ̀ sọ́wọ́ wájú látinú ìwé ìròyìn Nigerian Tribune. Sultan tìlú Sokoto, Alhaji Muhammed Saad Abubakar kẹta, òun ló ti sọdún mọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà kò ní fojú winá ogun o, pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n ṣe ń pèpè fún ìpínyà. Ìgbìmọ̀ tó ń rí sọ̀rọ̀ ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn tó wáyé ní ìlú Àbújá, ó ní lójoojúmọ́ òun yóò máa pèpè fún ìfọ̀rọ̀wérọ̀ lójú ọ̀nà àti dájú pé wọ́n ń wá ìyanjú sí kùdìẹ̀kudiẹ orílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú ṣe àgbélárugẹ àlàáfíà nílẹ̀ wa. Ọkà téèyàn yóò máa jẹ wọ́n ní ẹni tí ogun bá ṣẹlẹ̀ lójú rẹ̀ rí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò ní bá wọn pète pèrò ogun. Ó ní kò ní sí ogun lórílẹ̀‐èdè Nàìjíríà lágbára Ọlọ́run o. Ó ní ta ló fẹ́ bára wọn jà? Ṣé àwọn mọ̀lẹ́bí tàti ní àwọn ọmọlẹ́yìn Kristi àti àwọn èèyàn mùsùlùmí tí wọ́n ti fẹ́ra, àti rí àwọn ẹ̀yà Ìgbò ó ti fẹ́ Haúsá, Haúsá ti fẹ́ Yorùbá, Yorùbá ti fẹ́ Ìgbò. Ó ní àti wọnú ara wa, kí ló dé èé ṣe ganan tí àwọn èèyàn kan fi wọ́n ń pèpè fún ogun lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó ní àwọn èèyàn yìí kàn ń pariwo lásán tí wọ́n sì fẹ́ kí ìjọba náà rí wọn níbi tí wọ́n wà, eléyìí tó jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n ń pè fún kò lè ṣeé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè kan ṣoṣo, ajé ènìyàn pàtàkì àti orílẹ̀‐èdè tí a ní àfojúsùn láti ṣe rere lọ́jọ́ iwájú, nítorí pé ohun tí Ọlọ́run torí rẹ̀ ṣe àgbékalẹ̀ orílẹ̀‐èdè Nàìjíríà. Haúsá ti fẹ́ Yorùbá, ta ni yóò wá bára wọn jà? Sultan tìlú Sokoto, Alhaji Sa'ad Abubakar kẹta, ń lọ sọ eléyìí mímọ̀ nínú ìwé ìròyìn Nigerian Tribune.
Sáré gba ṣéǹjì ìròyìn tó kà tán yẹn, wọ́n ní ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ CAN, Reverend Samson Ayọ̀kúnlé, òun náà ló ti ké gbàjarè. Onígbẹ́sẹ̀ rí àìsí ètò ààbò lólèdè wa Nàìjíríà, ó mọ̀ ti mú akúrẹ̀tẹ̀ bá lólèdè yìí. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́ yìí, ohun tó ń dojúkọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ní àìsí ètò ààbò tó fi jẹ́ wípé. Àti bẹ́lẹ́gbẹ́ẹ́ kì í ṣe yẹn nìkan, àbá ni ká ṣe àrídájú ẹ̀ pé ká ṣe àyẹ̀wò ẹ̀ bí àjàkálẹ̀ àrùn COVID-19 bóun náà ṣe ń ṣe tiẹ̀, àìsí ètò ààbò òun náà ń ṣe tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kejì. Wọ́n ní kí bá a ṣe wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bí èèyàn bá fẹ́ rìnrìn àjò díẹ̀, ó pé ó gbà fún pé kéèyàn gba àdúrà gidigidi ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ bí àwọn èèyàn ṣe láǹfààní láti máa ṣe ìrìn àjò wọn, òun náà ló jẹ́ pé wọ́n máa jí wọn gbé, wọ́n máa jí wọn gbé, wọ́n á tún máa.
Máa bèrè wípé kí wọ́n sanwó kó tó di pé wọ́n dá wọ́n lẹ̀. Àkọ́kọ́ nù, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé àwọn èèyàn wọ́n ń gbé wọn, wọ́n á sì mọ́ pa wọ́n á fi máa ṣòwò. Ọ̀pọ̀lọpọ̀ náà ní ìdígunjalè àti àwọn tó jẹ́ wípé àwọn agbébọn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Bá a ṣe ń sọ lọ́ọ́lọ́ yìí, ká pín òun náà mọ̀kọ́ ni ojútùú sí ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Àdúrà òun ló lè ṣe, àdúrà ló lè ṣe, àdúrà ló lè ṣe o. Ààrẹ ẹgbẹ́ CAN òun náà.
People's Congress ní ìpínlẹ̀ Ondo, ó ní wọ́n ní àwọn ò ní sinmi, bẹ́ẹ̀ sì rí àwọn ò ní káàárẹ̀ o lójú ọ̀nà àti ṣe àfọ̀mọ́ ìpínlẹ̀ Ondo kúrò lọ́wọ́ àwọn ìwà ọ̀daràn, táwọn yóò sì dá àlàáfíà padà sí ìpínlẹ̀ Ondo. Adelé adarí ẹgbẹ́ OPC ní ìpínlẹ̀ Ondo, eléyìí tí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ibà Gani Adams tó léwájú fún ọ, ìyẹn Comrade Nafiu Sarafa, òun ló ṣèlérí yìí o ní ìlú Àkúrẹ́. Sarafa nínú àtìjáde kan níbẹ̀ ló ti ṣe àfihàn àìdùnnú ọkàn rẹ̀ lórí bí àwọn ọ̀daràn bí wọ́n ṣe gba ìpínlẹ̀ Ondo kan tí wọ́n sì ń hùwà láabi wọn. Ó ní gẹ́gẹ́ bí ikọ̀ ọmọ Yorùbá eléyìí tí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá léwájú fún, ìyẹn Ibà Gani Adams, ọ̀làwọn ti ṣetán o láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ elétò ààbò tó kù ní ìpínlẹ̀ Ondo, táwọn ò sì ní sinmi pẹ̀lú ká. Ondo gbogbo wọn làwọn lé kúrò láwọn igbó ọba ìpínlẹ̀ náà. Nígbà tó wá rọ gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Akeredolu, láti ṣe àfikún ààyè lẹ́yìn tí wọ́n fún àwọn ọmọ ẹgbẹ́ OPC nínú ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn tí wọ́n ń ṣe àgbékalẹ̀ rẹ̀ lójú ọ̀nà àti jẹ́ kí ètò ààbò túbọ̀ gbópọn sí ní ìpínlẹ̀ Ondo. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní kẹ́ka sọ́wọ́ wájú.
Nínú ìwé ìròyìn Vanguard tó ṣe kàtán yẹn náà ni ìròyìn tó wà. Wọ́n ní àjọ ẹ̀ṣọ́ ojú pópó lólèdè yẹ fẹ́rẹ́sì òun náà ló ti gba àwọn ọlọ́kadà nímọ̀ràn, tó jẹ́ wípé àwọn ọlọ́kadà tí wọ́n ná ọ̀nà Ìdí Ìrókò, Àtàn, Sango Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn, wípé bẹ́ẹ̀ bá ṣe ń wà lójú ọ̀nà, ẹ rí i dájú wípé ẹ̀ ń lo koto lójú ọ̀nà o. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe adarí ẹkùn yìí, ẹkùn ti Ìdí Ìrókò títí àjọ FRSC, arákùnrin Akínwùmí Ọláwòye, òun náà ló fi àmọ̀ràn yìí síta nú ìfọ̀rọ̀jẹwọ̀ tó ṣe pẹ̀lú àjọ akóròyìnjọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́jọ́rú àná. Ọláwòye náà ló láǹfààní láti sọ pé ṣé ẹ rí bí òun ṣe fún wọn ní àmọ́ ń ṣẹlẹ̀ sí àwọn ọlọ́kadà lójú ọ̀nà Ìdí Ìrókò, òun náà ló jẹ́ pé ẹ̀bí àwọn ọlọ́kadà tí wọ́n ń wa eré, tí wọ́n ń wa ọ̀kadà, tí wọ́n sì ń sa eré àsápajúdé, òun náà ló jẹ́ pé bí wọ́n ṣe ń sáré ọ̀hún, wọn lókótó, wọn lò kankan tó lè dáàbò bò wọ́n. Ó wá láǹfààní láti rawọ́ ẹ̀bẹ̀ sí wọn pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ dákun, ẹ dábọ̀, ẹ dábọ̀, ẹ dákun, ẹ láǹfààní láti máa lo kótó bẹ́ẹ̀ bá ti ń wà lójú ọ̀nà. Kọ́lọ́wọ́n bá Èdùmàrè kó dákun kó ṣàánú wa láàárọ̀ yìí o.
Ìròyìn gbáǹkọ́gbè tóun tí ìròyìn ti fún tẹ̀dọ̀ ń tẹ̀ sọ́wọ́ wájú láti ìkànnì. Ó ṣe bí kí n máa ka gbáǹkọ́gbè.
Ìwọ ṣáà kọ́ ló fẹ́ ka gbáǹkọ́gbì lónìí, ebí mi àti Tọ́lá láàka gbáǹkọ́gbì.
Nínú ìwé ìròyìn Punch tó jáde lójúmọ́ òní, adelé ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Usman Alikali Baba. Òun ló ti ṣe ìfilọ́lẹ̀ ikọ̀ ọlọ́pàá kan eléyìí tí yóò dá àlàáfíà padà sí ẹkùn gúúsù gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ ọlọ́pàá ọ̀hún, ó ní wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Rivers lójú ọ̀nà àti ṣe àmútó ìṣòro ètò ààbò tó ń kojú wọn lẹ́kùn ọ̀hún. Lẹ́yìn ló wà nínú àtìjáde kan láti ọwọ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ wa, ìyẹn Frank Mba, lẹ́yìn tó kà wípé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà òun ló ní ìfarajìn o láti dá àlàáfíà padà sí ẹkùn gúúsù ìlà oòrùn tó ń ti ẹkùn gúúsù. Ilé ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ṣerúfẹ́ tó ń kojú wọn lẹ́kùn gúúsù ìlà oòrùn. Ó ní bí ikọ̀ àwọn IPOB tó ń ti àwọn ẹgbẹ́ alákatakítì mìíràn tí Wọ́n ṣe ń ba dúkìá ìjọba jẹ́ lẹ́kùn gúúsù ìlà oòrùn tó ń ti ẹkùn gúúsù gúúsù, òun ló jẹ́ ohun tó ń kọ iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà lóminú. Ìdí nìyí tí wọ́n fi ṣe àgbékalẹ̀ ikọ̀ ọlọ́pàá eléyìí tí wọ́n pè ní Operation Restore Peace. Wọ́n ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Enugu tó ń ti ìpínlẹ̀ Rivers. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ mú ìwé ìròyìn Punch tó jáde lójúmọ́ òní kẹ́kàá sọ́wọ́ wájú.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí, tẹ́ ẹ bá wò ó ọwọ́ ọ̀sàlẹ̀ ọ̀nà ni àjọ tó ń rí sí gbígbé àti lílo oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NDLEA, wọ́n ní pé ṣe rí bá a ṣe ń sọ̀ lọ́ọ́lọ́ yìí bí gẹ́gẹ́ bí wọ́n ṣe láǹfààní àti ṣe ọ̀rọ̀ sí ọwọ́ iwájú, wọ́n ní pé ṣe bí kọ̀ǹténà èyí tí wọ́n pe nọ́mbà rẹ̀ ní MRKU 0764717, òun náà ni àwọn karambà ní ẹ̀dá kan tí wọ́n lọ kó tramadol àti oríṣiríṣi oògùn olóró tí wọ́n kó papọ̀. Wọ́n ṣàrìn wọ́n rìn mọ́lẹ̀ kó tó di pé àjọ tó ń rí sí gbígbé àti lílo oògùn olóró wọn láǹfààní láti mú wọn. Ní pé kì í ṣe léyìí nìkan, bíi oògùn olóró míì tí wọ́n ń pè ní skunk, òun náà ni arákùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Muntari, ẹni ọdún 42, òun náà ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀ lójú ọ̀nà kan tí wọ́n ń pè ní Yambango Jemita ní Yola ní ìpínlẹ̀ Adamawa. Wọ́n ní pé bíi àpò 13 igbó náà ní kùkúyè tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Káì, kọ́lọ́wọ́ bá Èdùmàrè kó dẹ́kun kó ṣàánú wa. Wọ́n ní pé wọ́n tún wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ń ṣe ìkìlọ̀ wípé gbogbo ohun tẹ́ ẹ mú yìí yóò mọ̀ láǹfààní àti dá ọ̀pọ̀lọpọ̀ nǹkan sí àgọ́ ara yín. Wọ́n tún wọ́n láǹfààní láti fi ìkìlọ̀ síta wípé ẹnikẹ́ni tó máa lè gbámú wípé ó láǹfààní láti mọ wúrúwà báyìí tó ń gbé àwọn oògùn olóró tí wọ́n ti fòfin dè lólèdè yìí, yóò jẹyìn ẹ̀ níṣu.
Nínú ìwé ìròyìn Punch tó jáde lójúmọ́ òní, ká tó lọ polówó ọjà, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ènìyàn tí wọ́n wá láti ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ó ní wọ́n tú àwọn òṣìṣẹ́ mọ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Bákan náà, wọ́n ní wọ́n tún ṣe àfihàn àtìlẹ́yìn wọn fún ẹgbẹ́ NLC nínú ètò ìfẹ̀hónúhàn àti ìyanṣẹ́lódì tó ń lọ lọ́wọ́, léyìí tó ní ìjọba ìpínlẹ̀ Kaduna òun ni wọ́n ti ń tẹ̀ tú àwọn ènìyàn mọ́lẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ipò ẹgbẹ́ àwọn ènìyàn tí wọ́n wà láti ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà ló wà nínú àtìjáde kan lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí láti ọwọ́ agbẹnusọ ẹgbẹ́ náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdulaziz Suleiman. Àtẹ̀jáde náà ló tẹ̀ sọ wájú. Wọ́n ṣèkìlọ̀ fún gómìnà Nasir El-Rufai pé kó má jẹ́ kí nǹkan tún búrẹ́kẹ́ sí ju bó ti wà tẹ́lẹ̀ lọ lórí ìgbésẹ̀ tó ń gbé. Nàìjíríà, Comrade Ayuba Wabba, gẹ́gẹ́ bí ẹni tún. Ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, àlàáfíà kò fi bẹ́ẹ̀ jọba ní ìpínlẹ̀ Kaduna látàrí àwọn ìṣẹ̀lẹ̀ lọ́lọ́kan òjọ̀kan tó ń ṣẹlẹ̀. Bákan náà ni wọn kò ṣàìgbóríyìn fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna látàrí bí wọ́n ṣe kọ tí ọ̀gbọ́n yìí sí ìpè gómìnà Nasir El-Rufai láti ṣe àwọn òṣìṣẹ́ ní jàǹbá ní ìpínlẹ̀ náà. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ mú ìwé ìròyìn Punch tó jáde lójúmọ́ òní kẹ́kàá sọ́wọ́ wájú.
Ìròyìn tí fún tẹ̀dọ̀ òun náà ló láǹfààní láti máa tẹ̀ sí ọwọ́ iwájú láti ìkànnì ọmọlúàbí. Ẹ̀jẹ̀ àtẹ̀sọ́wọ́ iwájú láti mú àwọn ìròyìn ọ̀hún torí pé àràrà dá dúró, a sì rárá láǹfààní láti máa tẹ̀tì. Wọ́n ní pé ẹgbẹ́ OPC ní ìpínlẹ̀ Ondo, wọ́n ti ń béèrè wípé kí wọ́n fún àwọn láàyè sí nínú ẹkùn nínú iṣẹ́ iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní pé ṣe rí, wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Rotimi Akérèdọ́lù Àkẹ́tì, wípé ṣe rí wípé kí wọ́n fún àwọn láàyè gidigidi mọ̀ ní nínú ikọ̀ Àmọ̀tẹ́kùn láti ṣàrídájú ẹ̀ wípé àwọn gbójú àgàn. Nàìjíríà.
Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe adarí ẹgbẹ́ OPC ní ìpínlẹ̀ ọ̀hún, Comrade Nafiu Sarafa, tó rawọ́ ẹ̀bẹ̀ yìí nú àtẹ̀jáde kan, ó ní pé ṣe rí, àwọn ti gbáradì, àwọn ti ṣetán, àwọn sì ti múra lẹ̀ pẹ̀lú gbogbo onírúurú nǹkan táwọn ó lò láti ṣàrídájú wípé gbogbo àwọn ọ̀daràn tí wọ́n fi ìpínlẹ̀ Ondo tí wọ́n fi ṣe bùbá, òun náà làwọn fi wọn jáde bí ẹni fi eku kú òun, bí ẹni fi òkété kú òun sà. Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ gbèsè òun náà làwọn rò ní ìpínlẹ̀ Ondo. Àwọn ẹgbẹ́ OPC ní ìpínlẹ̀ Ondo, wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ondo.
Polówó ọjà bá bá padà dé tí fún tẹ̀dọ̀ ròyìn tẹ̀ sọ wájú. Má gbà pé láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook wa. Lọ sójú òpó Facebook yín, kẹtẹ Splash FM 1067. Tẹ́ bá ti láì péjì yìí, ẹ ó máa wò wá bí a ti ń karòyìn ọ̀hún sí ilé. Tẹ̀sí má gbàgbé láti máa bá wa share fídíò yìí. Ẹ máa pín lógúnlógún, ẹ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n kí wọ́n lè máa rí sí fún tẹ̀dọ̀ ròyìn gbọ́ káàkiri àgbáńlá ìṣẹ̀yẹ oníkùn gbọ́wọ́ fújà lórí kọ́ńsò ká lọ polówó ọjà.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Alo. Ọmọdé yìí, ẹ jẹ́ kí n rán yín sáwọn òbí yín. Ẹni bàbá rẹ̀ ń ṣe cooperative, ẹni ń ṣàjọ, ẹ̀yin onílé ìjọsìn, ẹ̀yin onímọ́tò déédéé yóò ṣiṣẹ́ jọba ẹ̀wà ara lẹ́yìn kàní.
Cooperative tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́ bá ra ilẹ̀ éékà tó pọ̀, kí láǹfààní tó máa rí?
Ee paripa, àǹfààní pọ̀ rẹpẹtẹ. Iye éka ìhun kẹ́nìyàn rà, ìlàjì owó rẹ̀ ló máa kọ́kọ́ san. Wàá dẹ̀ palẹ̀ rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwa ṣàlàyé bó ṣe máa sanwó ìkú lẹ́ẹ̀rin oṣù 3. Bó bá wá lè sanwó tán láàrin kan gbé tán rẹ̀ yẹn, àfún ẹlẹ́dìwọ́ rẹpẹtẹ. Olè filẹ̀ rẹ̀ dáko, olè rà pamọ́, ẹlẹ́gbẹ́ fáwọn ìmàmá báyìí lò. Ẹgbẹ́lẹ́gbẹ́ lè rà kọ́ máa pín lẹ́rìn ara wọn. Ìparí oṣù May, oṣù karùn-ún ọdún yìí láǹfààní máa dópin o. First January Agro Investment Limited rẹ̀ kẹ́ wá bá dòwò pọ̀ ọ̀hún purọ́ yẹn rẹ̀ jẹ́ kémi tẹ́ bá tiwọn. Tìyín ní àdá o. Ansarudin House, Quarry Road, Pepsi Rawa, Làbẹ́kúta, 08165646535. Ẹ pè wá síbẹ̀.
Tí ìmọ́lẹ̀ bá dé, òkùnkùn á sì paradà. June 6 Energies Nigeria Limited, níbi tá a ti ń fi ìmọ́lẹ̀ ṣọlá. Ẹ wá jẹ nínú ọlá wa kábàá ń ṣe alternative solar inverter power supply ká fi pèsè iná fún yín pẹ̀lú agbára oòrùn. 75% lẹ́ máa kọ́kọ́ san tẹ́ fi máa máa lo iná yàrá yòlò fún wákàtí 8 ó kéré tán lójú. Fóṣù 3. Fún Glory Solar Package GX 500 watts, ẹ san ₦157,000 gẹ́gẹ́ bí owó àkọ́san. LED bulbs 6, fóònù méjì àti laptop kan fún wákàtí 8 gbáko. ₦62,250 lẹ́ máa kọ́kọ́ san. Ẹ wá san ₦20,750 tó kù fóṣù 3 gbáko. Ẹ fojú kàn wá ní Ansarudin House, Quarry Road, Pepsi Nigeria Limited, àgbà nínú ìpèsè iná látinú agbára oòrùn.
Ta ló pe ta lọ ta? Ìdíje UEFA Champions League ti ń taruku lálá látìgbà yìí wá. Ta ló fẹ́ gbé fèrèlé láàrin Chelsea àti Manchester City? Ìpàdé di May 29 ọdún yìí, níbi tí final ti máa taruku lálá. Champion DIY ọjọ́ 29 oṣù yìí tí àṣekágbá. Rárá, tá ó dìjọ wo ìfẹsẹ̀wọnsẹ̀ náà pẹ̀lú ẹ̀yin olólùfẹ́ ìkànnì Ọmọlúwàbí àti gbogbo àwọn òṣìṣẹ́ ìkànnì Ọmọlúwàbí pátápátá, tá a ti máa péjú pèsè síbẹ̀ láti aago 5 rọ̀lẹ́, níbi tí àwọn adẹ́rìn-pòṣónú àtàwọn ìlú mọ̀ọ́ká olórí ó ti máa dá fàájì dọ̀bálẹ̀ home party ẹ̀. Káìkàìkàìkàì, alẹ́ rẹ̀ bẹ gbà ní ẹ̀ gbọ́dọ̀ gbígbó ẹ̀, torí pé ẹgbàágbèje ẹ̀bùn lẹ́ẹ̀ máa gbẹnu sí pẹ̀lú ₦500 prediction ticket. Láti sọ nígbàwó ètò yìí tàbí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pé 08026316804 tàbí 08099563665. Sùgbẹ́ngbẹ́.
Eré ọkàn.
Pọ̀pọ̀ yọ̀kúrè lórí ilẹ̀ Ajíkòròdé Homes and Property Nigeria Limited ká tún fi ṣe bò kẹ́ẹ̀kẹ́ oṣù yìí lórí àǹfààní tí kò lábùlà. Ilẹ̀ Máwòkọ́ Blessed Estate, ìrìn ìṣẹ́jú 10, 100,000 náà ni. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ Excellent Estate tó wà ní Randa, ìrìn ìṣẹ́jú 10 bákan náà, 150,000 ní. Sódẹ̀kẹ́ tuntun ti ń tà wàràwàrà báyìí, 250,000 ní. Ilẹ̀ òṣìẹ̀lẹ̀, ìrìn ìṣẹ́jú 2 péré, wìtìwìtì ló ń tà, 150,000 ní. Bẹ́ẹ̀ bá ti ń ra ilẹ̀ èyíkéyìí nílé iṣẹ́ Ajíkòròdé Homes and Property Nigeria Limited, lẹ́ láǹfààní láti máa gba ohun èlò ilé bíi standing fan, Lẹ́gbẹ̀ta House lábẹ́òkúta, 09035750706, 09035750706. Ìparí oṣù karùn-ún láǹfààní yìí wá sí òpin. Àǹfààní rèé fẹ́yìn tẹ́ ẹ fẹ́ ralẹ̀, torí pé àǹfààní ọ̀tun ni láti gba nǹkan lé pẹ̀lú ẹ̀. Ẹ̀ máa dùn wìtì wìtì wìtì.
Ní ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà. Àti fún àtẹ̀dọ̀ àtiwé àti ṣàkì àtàbọ̀dé àti roundabout ròyìn. Ọ̀nà àlẹ́ ńlá àǹfààní àti mọ́ tẹ́tí sí lórí ìkànnì ọmọlúàbí. Ó yá lẹ́ẹ̀kan lè kóso látọwọ́ ẹ̀.
Lójú ewé 13 ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní, àgbájọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ wa ẹkùn ti ìpínlẹ̀ Kaduna lálẹ́ àná, ó ní wọ́n ti wọ́gilé ìyanṣẹ́lódì tó ń ti ìfẹ̀hónúhàn tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Kaduna. Eléyìí ló tẹ̀lé bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe ké sí gómìnà ìpínlẹ̀ Kaduna, Malam Nasir El-Rufai, láti wá ìyanjú sí ìfẹ̀hónúhàn tó ń ti lọ́gbọ́lọ́gbọ́ tó ń wáyé láàrin ìjọba ìpínlẹ̀ Kaduna tó ń ti àgbájọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ wa ẹkùn ti ìpínlẹ̀ Kaduna lórí bí ìjọba ìpínlẹ̀ náà wọ́n ṣe gbaṣẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n lé ní 7,000. Láti bu ọ̀wọ̀ fún ìpè ìjọba àpapọ̀ láti ṣe ìpàdé pọ̀ lónìí ní ìlú Àbújá. Ìgbésẹ̀ ló wáyé pẹ̀lú bí àgbájọpọ̀ ẹgbẹ́ àwọn olókoòwò ní ilẹ̀ adúláwọ̀ ó ní wọ́n ṣe àpèjúwe ìkọlù lórí àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Kaduna léyìí tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn gẹ́gẹ́ léyìí tó kù díẹ̀ káàtó tí ò sì bá ìlànà ètò ìṣèjọba àwarawa mu. Bákan náà ní àgbájọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ojú omi nílẹ̀ wa ó ní wọ́n tún bẹnu àtẹ́lu bí àwọn jàǹdùkú wọ́n ṣe yabo àwọn òṣìṣẹ́ léyìí tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Kaduna lórí bí ìjọba ìpínlẹ̀ náà wọ́n ṣe gbaṣẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Kaduna. Ẹ̀wẹ̀, ẹgbẹ́ òṣèlú alátakò nílẹ̀ wa PDP ó ní wọ́n ti rọ gómìnà Nasir El-Rufai láti gbé ìgbésẹ̀ akin kó sì gba àwọn òṣìṣẹ́ pa ti ìpínlẹ̀ Kaduna fà. Ìròyìn ń pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ó wà lójú ewé 13 ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní pẹ̀lú àkòrí tó kà. Ìyanṣẹ́lódì tí wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Kaduna dúró pẹ̀lú bí ìjọba àpapọ̀. Níbi ìpàdé pàjáwìrì tí wọ́n fẹ́ ṣe. Ẹ mú ìwé ìròyìn Vanguard kẹkàá sọ́wọ́ wájú.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí, ojú ewé 17 ọ̀nà ni ìròyìn ọ̀hún wà. Wọ́n ní pé àwọn tó jẹ́ àwọn olùkọ́ lóríṣiríṣi jákèjádò àwọn iléèwé tó jẹ́ ti gbogbo nìṣe polytechnic jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà náà sọ pé iṣẹ́ rí ojúmọ̀ gba àwọn tí wípé tá a bá ní ká gbé e lórí òṣùwọ̀n. Iléèwé gíga, ìyẹn admission seekers tó jẹ́. Ọdọọdún náà lélẹ́yìí ń ṣẹlẹ̀ wípé àwọn tí wọ́n ṣe ìdánwò JAMB, ìyẹn ìdánwò àṣewọlé sílé ìwé gíga JAMB, òun náà rẹ pé ó wù. Kìílẹ̀ lólèdè wa Nàìjíríà, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ààrẹ àpapọ̀ ti ẹgbẹ́ ASUP, Dókítà Anderson Ezeibe, òun náà ló ṣe àrídájú yìí. Ó sì ṣiṣọ́ lójú eégún ọ̀rọ̀ wípé sẹ́ẹ̀rì ó ní pé òun ṣe àpèjúwe ẹ̀ ìdàgbàsókè yìí wípé.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ òun náà ni wípé ìdàgbàsókè ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ṣeé ṣe kó mú àdákó ibẹ̀ lẹ́gbẹ̀ẹ́, débi wípé àwọn èèyàn tí wọ́n ń jáde lórílẹ̀‐èdè yìí, tí wọ́n ń jáde èyí tó yẹ pé wọ́n láǹfààní láti ní ìmọ̀ kan àbó míì àti ìwà ọmọlúàbí, òun náà ló yẹ pé wọ́n mọ̀ mú àwọn iléèwé poli, ilé gbogbo nìṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní pé kì mọ́ ṣẹ̀bi wọn, ó ṣẹ̀bi ọ̀rọ̀ ọ̀hún ó dá lórí àwọn òfin lóríṣiríṣi tí ìjọba àpapọ̀ tí wọ́n ti gbé sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, débi wípé àwọn iléèwé yunifásitì lórílẹ̀‐èdè yìí, bí ẹni wípé àwọn nìkan ni àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n fẹ́ràn jù. Àbáníkàwò bí ìpínyà tí ń bẹ láàrin àwọn tí wọ́n jáde tí wọ́n ní ìwé ẹ̀rí HND àti àwọn tí wọ́n ní ìwé ẹ̀rí BSc lórílẹ̀‐èdè Nàìjíríà, ìmọ̀ ń kọmi lónìí nù. Ó tún tẹ̀sọ́wọ́ wájú, ó rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba wípé láti gbé ìgbésẹ̀ ojútùú sí ọ̀rọ̀ náà. Bí ìdá 1 nú 100 ń làwọn ọmọ tí wọ́n fẹ́ wọlé ìwé gíga tí wọ́n mú iléèwé poli kíde kí ṣẹlẹ̀, àwa nìkan ni.
Lójú ewé 10 ìwé ìròyìn Vanguard lójúmọ́ òní, lọ́wọ́ ìsàlẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, lánàá òde yìí ló ti sọ nímọ̀ pé ìdájọ́ ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà, Supreme Court, ń ló fìdí ẹ̀ múlẹ̀ pé káwọn gbaṣẹ́ lọ́wọ́ àwọn alága ìjọba ẹgbẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, káwọn sì ṣètò ìdìbò ìjọba ìbílẹ̀ míì eléyìí tí wọ́n fẹ́ ṣe lọ́jọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ yìí. Ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ 7 oṣù karùn-ún òun ló sọ ọdún mọ́ pé gómìnà Ṣèyí Mákindé òun ló jẹ́ ohun tí ò tọ́ fún ọ láti gbaṣẹ́ lọ́wọ́ àwọn alága ìjọba ìbílẹ̀ àti àwọn alága ìjọba ìbílẹ̀ onídàgbàsókè lẹ́yìn tí wọ́n dìbò yàn lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC lábẹ́ ìṣàkóso olóògbé tó tún jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Abíọ́lá Ajímọ̀bí. Nígbà tí Mákindé yóò máa sọ̀rọ̀ lánàá òde yìí, ó ní Ọlọ́run ọba òun ló fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti tukọ̀ ìṣàkóso rẹ̀, nítorí pé Ọlọ́run ọba ó ju ẹnikẹ́ni lọ, tó sì ju àwọn alága ìjọba ìbílẹ̀ tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ lọ. Ó ní àwọn alága ìjọba ìbílẹ̀ tó ń gbaṣẹ́ lọ́wọ́ wọn, wọ́n ń da òun láàmú lẹ́nu ìṣàkóso gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní pẹ̀lú ògo Ọlọ́run, ètò ìdìbò ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò wáyé lọ́jọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ yìí. Ojú ewé 10 ìwé ìròyìn Vanguard.
Bẹ́ẹ̀ bá wo ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ òní, wọ́n ní àjọ òṣìṣẹ́ àbáraẹnilàbòlú, Civil Defence, NSCDC, ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní pé àwọn tí ń ṣètò báyìí wípé àwọn òṣìṣẹ́ wọn àbàtẹ̀ 2,800 wọn náà làwọn láǹfààní láti fi ṣọwọ́ sí àwọn ìjọba ìbílẹ̀ lóríṣiríṣi fún ètò ìjọba ìbílẹ̀ yìí tó fẹ́ wáyé lọ́jọ́ Àbámẹ́ta. Wọ́n ní èyí wà nú àtẹ̀jáde látọwọ́ ẹni tí ń ṣe alukoro iléeṣẹ́ àwọn, Ọ̀gbẹ́ni Olúwọlé Olúṣẹ́gun, lọ́jọ́rú àná nílùú bẹ̀rẹ̀ yìí nínú ìpàdé kan yìí tí wọ́n ṣe jákèjádò àwọn ìjọba ìbílẹ̀. Ní ìpínlẹ̀ náà, wọ́n ní pé ṣe àrí gbogbo àwọn ọ́fíìsà.
Banilọ́kàn jẹ́ púpọ̀ léyìí tó kà wípé ìjàkú akátá tó wáyé láàrin lọ́kọ láya kan òun ló ti mú ẹ̀mí ọmọ kókó tó jẹ́ ọmọ ọ̀sẹ̀. Ìyá ọmọ náà yóò máa sọ̀rọ̀ òní lọ́pọ̀lọpọ̀ ìgbà ọkọ àǹtí òun tòun ti àǹtí òun á máa jà. Òní nígbà kan tí wọ́n wà nínú oyún, ìjà wọn ló ti fẹ́ fa ìpínyà láàrin wọn, ṣùgbọ́n wọ́n tún yanjú ẹ̀ náà ni, eléyìí tó padà mú ẹ̀mí ọmọ ìkókó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé lọ tí ò tí ju ọmọ ọ̀sẹ̀ 2. Kọ́nà ọba kó ṣàánú wa ni o. Ìpínlẹ̀ Ondo òun ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Ojú ewé 5, ojú ewé 4 ìwé ìròyìn Vanguard.
Ẹ jẹ́ máa ṣẹnu dédé.
Lẹ́ẹ̀kan Adéríbigbé ń lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan lókòso Ìsẹ́yìn òrò ní mí, ọmọ ẹ̀bẹ̀ dìmọ̀ kó dìgbà.